Ẹ̀yin tí Olúwaṣeun ọmọ Àkànjí, tí ẹ bá ń gbọ́ pé ó gbẹnu tán, ó gbẹnu tán gangan ni fídíò tí mo fẹ́ kẹ́ ẹ wò yìí. Ẹ ṣáà farabalẹ̀, ẹ̀yin abiyamọ, kẹ́ ẹ máa wo fídíò yìí.
Tí mo bẹ́ orí ẹ̀ pé màá lo díẹ̀ nú ẹ̀jẹ̀.
Ìgbà tó bẹ́ orí ẹ̀?
Bẹ́ẹ̀.
Báwo ló ṣe bẹ́ orí ẹ̀?
Ó sùn sórí bẹ́ẹ̀dì nínú ilé ni, kò tilẹ̀kùn, kò tilẹ̀kùn àti wọnú ilé, nẹ́ẹ̀tì nìkan ló tì ní ìta. Ṣùgbọ́n àti mo kọ́kọ́ fẹ́ wọnú ilé, mo kọ́kọ́ fi ọ̀bẹ, mo kọ́kọ́ fi ṣí, mo kọ́kọ́ fi gé nẹ́ẹ̀tì ní ìta. Ṣùgbọ́n àti mo máa fọ̀bẹ gé nẹ́ẹ̀tì níta, mo á fi ọwọ́ ṣílẹ̀kùn, mo á fi ọwọ́ ṣí nẹ́ẹ̀tì yẹn láti ìta sínú ilé. Ìgbà tí mo máa wọnú ilé, mo á bá ní orí bẹ́ẹ̀dì tó ti sùn ní wòwò, tó sì àyà dé bẹ́ẹ̀dì ní wòwò. Ìgbà tí mo máa wọnú ilé, mo á kọ́kọ́ ṣá ní àdá ẹyọ kan níbi ẹ̀yìn ọrùn. Ṣùgbọ́n àti mo máa rí pé ó fẹ́ máa pariwo, mo á fi pílò dí ní ẹnu, mo tún wá fi àdá ṣá. Bẹ́ẹ̀ mo sọ fún wọn pé ńgbà tí mo ṣá tán, mo bu díẹ̀ nú ẹ̀jẹ̀. Mo mix ẹ̀ mọ́ ẹbu ni, oṣólẹ̀. Oṣólẹ̀, mo mix ẹ̀ mọ́ ẹbu oṣólẹ̀ ni.
Kí ni ẹ máa dà tó bá ti lò tán?
Àwọn tó bá máa lò wọ́n máa gbé owó wá fún wọn.
Àwọn ló fẹ́ lò, ṣé wọ́n ló fẹ́ lò, wọ́n ló fẹ́ ṣe?
Ó ti mo ṣe kí n lè tà fún àwọn customer ni, torí àwọn customer tó bá máa nídìí ẹ̀, mo ṣe kí n lè tà fún àwọn customer.
O ti máa ń ṣe bẹ́ẹ̀ fún àwọn customer tẹ́lẹ̀tẹ́lẹ̀?
Ó ti o.
Customer ló ti bẹ̀ẹ́ ní oṣólẹ̀ rí?
Mo ò tí ì ṣe búrú iṣẹ́ yẹn fún èèyàn bẹ́ẹ̀ yẹn rí.
Níbo ni wọ́n ti mọ̀ nípa ògùn oṣólẹ̀?
Mo rí nínú àkáǹtì ni.
Àmọ́ ní ṣìrìn.
Àkáǹtì ta ni?
Àtàwọn àtọmọ wa ní ṣìrìn láṣẹ Èdùmàrè.
Àkáǹtì dádì mi.
Àní jẹ́ tó ń wá o.
Ó ti mo lọ kọ́ńtà.
Ayé ò ní jí wa gbé o.
Mo lọ ti kọ́.
Ọ̀dọ̀ Fáníyì.
Orí wọn ò ní gbàbọ̀dé, wọn ní fọmọ wa ṣògùn owó.
Ní Kẹ́nẹ́.
Òun ló kọ́ ẹ ní ògùn oṣólẹ̀?
Ó ti.
Mo lọ ti wá kọ́ ògùn oṣólẹ̀?
Mo rí nínú àkáǹtì dádì mi ni.
Send this video to your family.
Ìyàwó àti àwọn ọmọ Nígbà tó fẹ́ pa.
Ìgbà tí mo fẹ́ pa yẹn, ìyàwó ẹ̀ ò sí nínú ilé, ìtọ́jú mi ló ṣe wọnú ilé lọ sùn. Ìyàwó ẹ̀ ò sí ilé.
Palẹ̀kùn ẹ dé.
Ó fẹ́ kó tí ń ṣọ́ ìgbà tí ó máa kó òun nìkan tó máa rí lò tẹ́lẹ̀tẹ́lẹ̀, àbí?
Ó ti ń torí ìgbà tó máa dé láti ibi iṣẹ́ yẹn, ó bá mi ní ẹ̀ǹkùlé ni, ó bá mi lẹ́yìn ìkùlé ní ìta, lẹ́yìn ìkùlé níta.
Lẹ́yìn tó pa tó gba ẹ̀jẹ̀ yẹn, àbí?
Bẹ́ẹ̀, mo bu díẹ̀ nínú ẹ̀jẹ̀.
Ó dẹ̀ lọ lò fún nǹkan tó fẹ́ ṣe.
Bẹ́ẹ̀, mo wá mú ìṣẹ́ mọ́ ẹbu oṣólẹ̀ yẹn.
Sọ báwo wàhálà ṣe rí ṣe tó, kí ló ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà yẹn?
Ọjọ́ kejì, ìgbà tí ìyàwó ẹ̀ dé láti church, ó rí i pé mo ti tilẹ̀kùn mọ́ ní àtìta. Ṣùgbọ́n tó wá wọnú ilé ló wá rí i pé òkú ọkọ òun ló wà ní orí bẹ́ẹ̀dì, ló wá pariwo sí ìta pé kán gbà òun.
Lẹ́yìn tó pa tán, ó tilẹ̀kùn nẹ́ẹ̀tì ẹ̀ padà?
Bẹ́ẹ̀, mo ti ilẹ̀kùn gangan mo tì níta.
Kí ló tó fi ilẹ̀kùn lẹ̀?
Nítorí ìgbà tí mo wá wọnú ilé, ilẹ̀kùn wà ní ṣíṣí lẹ́tẹ̀lẹ̀.
So ìgbà tí ìyàwó wá pariwo pé wọ́n ti pọkàn, kí ló níbo ni wọ́n wà?
Mo wà ilé náà ni mo wà.
Kí ló wá ṣe?
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́ dáadáa?
Ilé náà ni mo wà. So ìgbà tí ìyàwó ẹ̀ rí i pé wọ́n pa ọkọ òun, ìyàwó ẹ̀ bá mi níta, ìyàwó ẹ̀ wá lock mi ní aṣọ ní ìta.
Ṣé ń gbọ́? Wọ́n jọ ń gbénu compound kan náà ní o.
Kí ló sí ìyàwó ẹ̀ fi lock aṣọ ẹ̀? Ṣé wọ́n nìkan ló wà nílé ni?
No, àwọn èèyàn pọ̀, ó ní èmi pa ọkọ òun.
Níbo làwọn aráalé tó kù wà nígbà tó fi pa?
Àwọn èèyàn wà nínú ilé, wọ́n ti sùn.
Ó ní ọkùnrin yẹn fẹ́ máa pariwo kó tó fi pílò dí lẹ́nu.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ ti rí báyìí? Oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀. Ẹ jọ̀ọ́, nítorí Elédùmarè, ọmọ yín tó bá yàngẹ́, bá mi sọ fún un. Tó o bá ní sí nílé, fọmọ ẹ sódì èèyàn tó máa mọ̀ pé à family ẹ rèé. Má tilẹ̀kùn mọ́ àwọn ọmọ nílé. Tó máa wọlé bá ti bẹ́ẹ̀rí wọn lọ́kọ́ tó dé ńkọ́? Ẹ jọ̀ọ́, nítorí Elédùmarè, mo bẹ̀ yín, Ọlọ́run ò ní jẹ́ ká fọjú ọlọ́jọ́ lọ. Ẹ wá dúró, gbogbo ẹ̀yin babaláwo, ẹ̀yin àáfàá, ẹ̀yin oníṣègùn tẹ́ ẹ̀ ń fi àwọn àkáǹtì wọ̀nyí sílẹ̀, ẹ jọ̀ọ́, àkáǹtì tẹ́ ẹ̀ ń forí eku orí ẹyẹ sí, ó wá di tẹ́ ẹ̀ ń forí ọmọ èèyàn síbẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ̀bẹ̀ ni mo bẹ̀ yín, mi ò ṣakọ o. Gbogbo wa pátápátá àní fọjọ́ ọlọ́jọ́ lọ. Àṣẹ.